From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé.
QH Radio làwa ń gbọ́.
Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí.
QH Radio làwa ń gbọ́.
Fèrè ìdárayá àtọ̀rọ̀ òṣèlú.
QH Radio làwa ń gbọ́.
Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́.
QH Radio làwa ń gbọ́.
Gbogbo ènìyàn, ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa.
QH Radio làwa ń gbọ́.
From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì.
QH Radio làwa ń gbọ́.
Daddy àti mummy, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀.
QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Ǹjẹ́ bó ṣe jẹ́ nìyẹn o, iléeṣẹ́ QH Radio òun náà làwa ń gbọ́. Accra la fìkàlẹ̀ sí ní orílẹ̀-èdè Ghana. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ má gbàgbé channel wa tí a sọ fún yín pé kẹ́ ẹ máa bá wa subscribe sí, nítorí irúfẹ́ àwọn ọ̀rọ̀ míì tá a bá gbé jáde ńgbà míì tẹ́ ẹ bá gbọ́ ń bí, ẹ lè gbọ́ ní orí channel tuntun tá à ń sọ yẹn, QH Radio Accra. Ẹ lọ́ máa bá wa subscribe síbẹ̀. Ẹ jẹ́ kọ́kọ́ fìyẹn kí n káàbọ̀ sórí ètò. QH Radio Accra, ẹ lọ́ máa bá wa subscribe síbẹ̀. Ìyẹn YouTube channel wa tuntun tó jẹ́ pé ó láwọn nǹkan míì tí pété ẹ̀ bá gbọ́ ń bí, ẹ gbọ́ ń bẹ̀. QH Radio Accra. Ẹ káàbọ̀ sí orí ètò yìí lẹ́ẹ̀kan sí. Ọ̀rọ̀ tó ń lọ lápè àwọn ọ̀rọ̀ ńláńlá tẹ́ pé bó ṣe ń lọ òun náà là ń tẹ̀lé o. Ọ̀dẹ̀ dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa tó jẹ́ pé bá a ṣe ń tẹ̀lé lẹ́yìn náà ń fi ọkàn bá wa lọ. Ojú òní tì yín. Ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe ń nífẹ̀ẹ́ Ọlọ́run lára wa, Ọlọ́run á túbọ̀ nífẹ̀ẹ́, Ọlọ́run á túbọ̀ nífẹ̀ẹ́ yín jù bẹ́ẹ̀ lọ, nítorí pé Ọlọ́run lẹ nífẹ̀ẹ́ lára wa. Àmọ́ bí iná ò bá ti tán láṣọ, ẹ̀jẹ̀ ò ní tán lè kánná tá a máa ń sọ fún yín. Ṣé ẹ mọ̀ pé Tinubu ti dìbò, ó ti wọlé? Àmọ́ síbẹ̀síbẹ̀ àwọn kan ò dákẹ́ o lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ariwo tí wọ́n wá ń pa yẹn, ó ti pín sí méjì. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, Yorùbá Nation versus Tinubu ni. Àmọ́ látìgbà tí Tinubu ti wọlé, ẹnìkankan ò bá Tinubu jà mọ́. Ó ti wá fẹ́ di Yorùbá Nation versus Yorùbá Nation. Ó ti pín sọ́nà méjì. Ọ̀rọ̀ tí mo gbọ́, wọ́n láwọn kan ń gbèrò láti pa bàbá Akíntóyè. Wọ́n láwọn kan ń gbèrò láti pa bàbá Akíntóyè. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni àbírọ́? Báwo la ṣe gbọ́? Báwo ló ṣe rìn? Ibo la ti gbọ́? Ta ló sọ? Kí ni wọ́n rí tó fi sọ bẹ́ẹ̀? Gbogbo ẹ̀ la máa láǹfààní àti gbọ́ lórí ètò. Àmọ́ kó tó di pa tarabọnú ètò lọ, ká tó wọnú ètò lọ rẹpẹtẹ, ká tó tarabọ ètò tá a gbé wá, ẹ jẹ́ ká fẹsẹ̀ kan yà sọ́dọ̀ àwọn olólùfẹ́ wa tí wọ́n ń gbé ìpolówó ọjà wọn fún wa lórí ètò. Ẹ jẹ́ ká fi ẹsẹ̀ kan yà sọ́dọ̀ iléeṣẹ́ OEA. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ má gbàgbé iléeṣẹ́ OEA, iléeṣẹ́ tó jẹ́ pé wọ́n ní ká sọ fún gbogbo ẹ̀yin èèyàn, àwọn tó ra kinní yìí lọ́wọ́ wọn lọ́dún tó kọjá lọ, wọ́n ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. OEA Herbs and Scrub Spices, iléeṣẹ́ tó jẹ́ pé ewé àtegbò òun ni wọ́n ń lọ papọ̀ tí wọ́n fi ń ṣe oògùn jáde fún àwọn ọmọ ẹ̀dá ádámọ̀. Ṣe wá rí gbogbo àwọn tó ń ra product wọn fún ìlera ara wọn, èrò pọ̀ tó rà lọ́dún tó kọjá, wọ́n dẹ̀ ròyìn fún mi pé product táwọn bá rà níléeṣẹ́ OEA, tán bá ti ń lò ó, ó dẹ̀ ń ṣiṣẹ́. Aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA, mo dúpẹ́ lọ́wọ́ yín o, torí pé ká polówó èèyàn kó dẹ̀ ṣe dáadáa sí àwọn oníbàárà, wọ́n yẹ ká tó dúpẹ́ lọ́wọ́ tìyín náà. Ṣùgbọ́n tó ní iléeṣẹ́ OEA, wọ́n ní kí n sọ fẹ́yìn èèyàn pé ọṣẹ Túdè tẹ́ rà ní last year, ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ra ọṣẹ Túdè lọ́wọ́ iléeṣẹ́ OEA, ọṣẹ tí wọ́n sọ pé Ọlọ́run ló ní ìwòsàn o, ṣùgbọ́n wọ́n á ní pẹ̀lú ògo Ọlọ́run làwọn máa ń pè sínú ọṣẹ yẹn. Ìwọ tó bá mọ̀ pé o ní ìṣòro kan tàbí òmíì, bóyá o rà nínú ọṣẹ Túdè tí iléeṣẹ́ OEA ní ọdún tó kọjá, mi ò mọ̀ bóyá o rà níbẹ̀, ìwọ náà gbìyànjú kó o ra o. Aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA, wọ́n ní kí n sọ fún yín pé ọṣẹ Túdè míì, àwọn ti kó dé láti Ìjẹ̀bú Òde. Ṣé ẹ mọ̀ kí mo sọ fún yín pé iléeṣẹ́ OEA head office wọ́n bẹ níjẹ̀bú Òde, ṣùgbọ́n wọ́n ní branches ní Spain àti ní UK. Ẹni tó ní iléeṣẹ́ OEA apps gangan, Spain pẹ̀lú UK làwọn ọ́fíìsì wọn wà, àmọ́ Ìjẹ̀bú Òde gangan náà ti ń po gbogbo àwọn tìbílẹ̀ yẹn papọ̀. Ìwọ náà pè wọ́n fún ọṣẹ Túdè, sọ fún wọn pé ọṣẹ Túdè tí wọ́n tà ní ọdún tó kọjá, ìwọ náà nílò ẹ̀.
Gbogbo àwọn tó ra ọṣẹ yẹn, wọ́n làwọn ò kábàámọ̀. Gbogbo àwọn tó ra product wọn làwọn ò kábàámọ̀. Ọṣẹ Túdè láti iléeṣẹ́ OEA, béèrè fún tiẹ̀. Tó bá fọṣẹ yìí wẹ̀, gbogbo nǹkan tó bá ń jẹ́ problem ló ti wẹ̀ dànù yẹn. Ẹ já gbọ́ polówó iléeṣẹ́ OEA. Lẹ́yìn polówó, màá wá fún yín ní fóònù nọ́mbà yín tó ní iléeṣẹ́. Ẹ̀yin náà béèrè ọṣẹ Túdè. Ẹjọ́ sáà o, ọṣẹ Túdè tẹ ta lọ́dún tó kọjá, wọ́n ní ẹ̀sọ́ pé tó ti ready. Ẹ gbọ́ polówó wọn ká tó tẹ̀wájú.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ nìyẹn lábala tí iléeṣẹ́ OEA. Ẹ̀yin tẹ̀ ń gbọ́ ẹjọ́, ẹ má bínú o, ìpolówó mẹ́ta ni. Ṣé ẹ mọ̀ pé àwọn tó ṣe onígbọ̀wọ́ ètò, a gbọ́dọ̀ kàn sí wọn. Ẹ má bínú, mo bẹ̀ yín. Lẹ́yìn ìpolówó iléeṣẹ́ OEA, ẹ kọ́kọ́ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA. Ẹ̀yin náà béèrè fọṣẹ Túdè fẹ́yìn tẹ́ ẹ ní ìdẹ̀. Ẹni tí ò bá ní any problem kò pọn dandan o. Bẹ́ẹ̀ tí wọ́n tó bá mọ̀ pé wọ́n náà ní problem kan tó ń dà í láàmú, béèrè lọ́wọ́ àwọn tó ra ọṣẹ Túdè níléeṣẹ́ OEA lọ́dún tó kọjá. Wọ́n á ròyìn agbára Ọlọ́run, torí pé agbára Ọlọ́run náà ló wà nínú ẹ̀. Ewé àtegbò Ọlọ́run ló ní. Gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó níléeṣẹ́ OEA, sọ fún wọn pé ọṣẹ Túdè Quadri Hamzat, ó gbọ́ lórí ètò Quadri Hamzat pé kájọ kán ṣàlàyé fún ẹ dáadáa nípa ọṣẹ Túdè, ọṣẹ tí wọ́n ló máa ń tú gbogbo ìdè tó bá wà ní ayé ẹ̀dá sílẹ̀. Fóònù nọ́mbà wọn rèé: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn o. Bákan náà, kẹ́ má gbàgbé iléeṣẹ́ Sell Property, iléeṣẹ́ tó jẹ́ pé property làwọn ń tà ní orílẹ̀-èdè Ghana fún gbogbo àwọn tó wà ní diaspora tí wọ́n fẹ́ ní property ní Ghana látàrí insecurity tó ń bẹ ní apá ọ̀dọ̀ wa lọ́hùn. Lọ́pọ̀lọpọ̀ àwọn yẹn fi ń rò pé kàn náà ní property ní Ghana torí pé Ghana ò jìnnà sí Nàìjíríà. Tí wọ́n náà bá fẹ́ ra lé, bóyá ilé tó fẹ́ rà tó máa sanwó ẹ̀ tán lẹ́ẹ̀kan, àbí ilé tí wàá rà tó máa sanwó ẹ̀ díẹ̀díẹ̀, tó sọ fún bó ṣe máa rówó yẹn san fún wọn, àbí wọ́n tó fẹ́ ra ilẹ̀ tó máa kọ́lé sí, bóyá ilẹ̀ tó fẹ́ rà tó sanwó tán lẹ́ẹ̀kan, àbí ilé tó máa sanwó ẹ̀ díẹ̀díẹ̀, kàn sí wọn níléeṣẹ́ Sell Property. Iléeṣẹ́ Sell Property wà ní Accra ní Ghana bíbáyìí. Wọ́n wà fún anything tó bá ní ṣe pẹ̀lú property. Kàn sí wọn kó pè wọ́n. Phone number wọn rèé. Lẹ́yìn ìpolówó, máa fún yín ní phone number. Ìjà gbọ́ polówó wọn náà.
Hey, Sell Property ti kóre dé o. Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wù lọ́kàn láti ní ilẹ̀ lórílẹ̀‐èdè Ghana tẹ́sí máa rówó dọ́là lóṣooṣù. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ralẹ̀ pẹ̀lú ìwé tó pé pérépéré láti kọ́lé sí láì ní wàhálà ọmọ onílẹ̀ kankan nínú? Ẹ má fòyà, iléeṣẹ́ Sell Property ní kẹ́ ẹ kàn sí. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ṣèdókòwò ilẹ̀ tẹ́sí máa rówó lọ́dọọdún, àbí ìdókòwò ilẹ̀ tí yóò mú káyé rọrùn fáwọn ìran tó ń bọ̀ lẹ́yìn? Iléeṣẹ́ Sell Property ló mójúlẹ̀ jẹ́ abẹ́ ṣe ṣe. Ẹ kò tán síbẹ̀, bẹ́yìn bá ń jàrán kan láti wá sórílẹ̀‐èdè Ghana, tẹ́ nílò ilé ìtura láti sùn sí pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ àti mọ́tò ọlọ́yẹ tí ó máa gbé yín káàkiri ìlú, ẹ kàn sí wa nílé iṣẹ́ Sell Property. Bẹ́yìn bá wá nílò ilé ọlọ́ràá láti fi dáko aládàá-ńlá pẹ̀lú èrè tabua, ẹ̀yin náà ẹ kàn sí wa ní Sell Property. Àwọn ilẹ̀ tá à ń tà fini lọ́kàn balẹ̀ débẹ̀ confam ní bẹ́ẹ̀ sì lówó wọn ò gara pẹ̀lú àwọn document tó pé pérépéré láì ní bayobayo nú. Káàkiri orílẹ̀-èdè Ghana la nílẹ̀ sí. Ó yá, ẹ̀yin náà ẹ gbéra tán, ẹ kàn sí iléeṣẹ́ Sell Property Limited tó wà ní Street 1, Highway Junction, Lakeside Estate, Botwe, Ghana. Ẹ pè +233 5981 4333 tàbí +233 548 209009. Ẹ tún lè kàn sí wa lórí ìtàkùn ayélujára www.sellpropertypro.com. Ẹ bá wa dọ̀rẹ́ lórí Instagram àti Facebook @SellProperty. Sell Property, ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán.
Bó ṣe jẹ́ nìyẹn ní abala tí iléeṣẹ́ Sell Property. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Sell Property, ẹ pè wọ́n pé yín náà fẹ́ ní property ní orílẹ̀-èdè Ghana: +233 548 209 009, +233 548, +233 548 209 009, +233 548 209 009. Fóònù nọ́mbà tí ọ̀gá àgbà iléeṣẹ́ Sell Property nìyẹn. Ẹ má dàpọ̀ mọ́ra wọn o. Iléeṣẹ́ kẹta ní iléeṣẹ́ Kiblatine, iléeṣẹ́ tó ń kó àwọn èèyàn lọ sí Mọ́kà. Fẹ́yìn tẹ́ bá fẹ́ lọ Mọ́kà, tẹ́ fẹ́ rìnrìn àjò Mọ́kà, tẹ́ fẹ́ di aláàjì tuntun, aláàjà tuntun lọ́dún 2023, iléeṣẹ́ Kiblatine International Hajj and Umrah Travel, wọ́n ní kẹ́ lọ fọkàn balẹ̀ o. Ẹ̀yin tẹ́ fẹ́ lọ Mọ́kà, ẹ tètè pe nọ́mbà iléeṣẹ́ Kiblatine, especially gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, ẹ̀yin tẹ́ pé ìlú èbó lẹ́ ń gbé. Ìlú èbó náà níléeṣẹ́ Kiblatine wà. Head office wọn ń bẹ ní Canada, wọ́n dẹ̀ ní branches káàkiri gbogbo Nàìjíríà. Tẹ́yìn náà bá fẹ́ tẹ̀lé wọn lọ láti ibikíbi tẹ́ bá ń gbé lágbàáyé, ẹ gbọ́ polówó wọn. Lẹ́yìn polówó, kẹ́ gba fóònù nọ́mbà wọn, ẹ pè wọ́n. Ẹ̀yin tẹ́ ẹ̀ ti pè wọ́n tẹ́lẹ̀, ẹ tètè lọ́ máa sanwó yín díẹ̀díẹ̀. Inú oṣù kẹfà ní àjì o, ọjọ́ ti wọlé o.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbè ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ nìyẹn o, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì ni. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà iléeṣẹ́ Kiblatine káwá tarabọnú ètò: +1 780 680 2184. Nọ́mbà àwọn iléeṣẹ́ Kiblatine: +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn o. Ẹ já tẹ̀wájú lórí ètò. Kí la ló ṣẹlẹ̀? Kí la la gbọ́? Mo sọ fún yín pé ọ̀rọ̀ tó wà ń tà ń sìn, oríṣiríṣi ọ̀rọ̀ ló ń jà rìnrìn, ṣùgbọ́n eléyìí tá a tún gbọ́ tó lágbára. Wọ́n ní àwọn kan ń gbèrò pé wọ́n fẹ́ pa Professor Banji Akíntóyè. Náà bá ní bàbá ń jà bíi tìka kúkọ́ ló yẹ kó jẹ́. Àwọn wo náà fẹ́ pa Professor Banji Akíntóyè? Àwọn wo náà sọ pé wọ́n sọ? According to bá a ṣe gbọ́, tí mo bá ní bí mo ṣe gbọ́ ni mo ṣe máa sọ kí n jíṣẹ́ fún yín, ẹ lè máa sọ pé bóyá mo fi kún ni o. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n play ẹ̀ fún yín gẹ́gẹ́ bí mo ṣe gbọ́. Ẹ jẹ́ kí n play ẹ̀ fún yín gẹ́gẹ́ bí mo ṣe gbọ́. Ẹ jẹ́ ká jọ farabalẹ̀, ká jọ gbọ́ dáadáa. Tá a bá ti wá ń gbọ́ lọ, a jọ máa yọ àwọn kókó àtàwọn point tó bá ń bẹ́nu ẹ̀, a jọ máa fàyọ. Ẹ kú kalẹ̀.
Ọmọ Yorùbá, Wálé Àlẹ́ àti àwọn ìyá Onítìrí àǹkó, wọ́n ti ń gbìmọ̀ láti pa bàbá Akíntóyè. Nǹkan èmi dẹ̀ ń fàsìkò yìí sọ pé nǹkan kan ò gbọ́dọ̀ ṣe bàbá Akíntóyè, nǹkan kan kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí bàbá Akíntóyè. Tó bá dàbí ọ̀rọ̀ àfẹnusọ, màá play audio yẹn fún yín, ẹ máa fetí yín gbọ́.
Ẹ̀ ń gbọ́ báyìí.
Kí ló dé? Kí ni bàbá Akíntóyè rà ń gba yín? Ẹ̀ ń sọ pé bàbá Akíntóyè jáde, wọ́n wá debunk ọ̀rọ̀ tí ìyá Onítìrí sọ. Ṣé bàbá Akíntóyè wá járìn dìbì ti yín ni? Báwo ni wọn ò ṣe ní debunk ẹ̀? Ta ló mọ̀ ìyá Onítìrí nu gbogbo yín? Bàbá Akíntóyè sell ìyá Onítìrí to all of you. Bàbá Akíntóyè, àwọn ló gbé ìyá Onítìrí wá. Ngbà tí wọ́n dẹ̀ rí àwọn ni wọ́n jẹ́ kí gbogbo wa ka di ẹni tó promote ìyá Onítìrí. Ngbà tó dẹ̀ di pé ìyá Onítìrí fẹ́ máa baṣẹ́ tí wọ́n ń ṣe jẹ́, sokọ́ lajú wọn lẹ̀. You set of gullible, gullible people, ẹ mọ̀ pé bàbá Akíntóyè káàwé ni.
Bàbá Akíntóyè ń debunk ẹ̀ láti fi protect interest ọmọ Yorùbá ni. Bàbá Akíntóyè, gbogbo kò tí bàbá Akíntóyè, gbogbo ilẹ̀ Yorùbá debunk nǹkan tí ìyá Onítìrí sọ nípa ọ̀rọ̀ interim to protect the struggle. Idiot tí wọ́n ń pè ní Wálé Àlì wá jáde, ó jáde láìpẹ́ yìí. Ẹ bàbá Akíntóyè debunk nǹkan tí ìyá Onítìrí ẹ mọ̀ ní debunk ẹ. Wọ́n á la ojú yín lẹ̀ kẹ́ máa lead àwọn èèyàn astray. Bàbá Akíntóyè kàwé, wọ́n kàwé, wọ́n ka ọgbọ́n orí. Ọ̀tọ̀ ní kéèyàn kàwé, ọ̀tọ̀ ní kéèyàn ka ọgbọ́n orí. Wọ́n kàwé, wọ́n dẹ̀ tún ka ọgbọ́n orí. Ìyá Onítìrí jáde, ó lóun fẹ́ set interim, ó fẹ́ lọ fẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ ṣòfò. Ṣé ìwà tí ìyá Onítìrí wù nígbà occupation àti reclamation, ṣé kò tó kí bàbá Akíntóyè sán ṣòkòtò wọn? Àbẹ́ mọ̀ pé tí ìyá Onítìrí bá ní kó jáde ń sìn, táwọn èèyàn bá jáde, tó bá label movement as terrorists, ẹ mọ̀ pé ìyá Onítìrí máa mórí mù ni? Àbí ẹ̀yin ò mọ sórí ìyá Onítìrí? Tẹ́ ẹ̀ bá mọ sórí ìyá Onítìrí, ẹ lọ bí bàbá wa Ìbà Gani Adams, wọ́n á ṣàlàyé fún yín. Ìtú tí ìyá Onítìrí pa ní OPC ló lọ yẹn.
Ẹ gbọ́dọ̀ yìí dáadáa o.
Ìtú tí ìyá Onítìrí pa nínú Odùduwà People Congress, òun ló ń lọ yẹn.
Ó ní nǹkan tí
Ìyá Onítìrí wà nú àwọn tó sọ OPC dìde nìyí. Kò síbi tí ìyá Onítìrí bá dé tí ò ní dàrú. Ẹ̀ ń sọ pé bàbá Akíntóyè debunk kan tẹ̀ ń ṣe. Dájúdájú gan, ẹ̀yin gan mọ̀ pọ̀ gà wà ń bẹ̀ nìyẹn. Torí tẹ́ bá mọ̀ pọ̀ gà wà ń bẹ̀, o ò ní jáde kó ṣẹnu gbàgà kó máa sọ pé ẹ bàbá Akíntóyè debunk kan tí ìyá Onítìrí ṣe, wọ́n ń ṣe kíní kẹ̀kẹ́. No, wọ́n la ju wọ́n lẹ̀ kí nǹkan bàjẹ́. Àbí ṣé tí nǹkan bá ṣẹlẹ̀, tí gọ́ọ̀mẹ̀ntì bá fẹ́ ṣe anything, ṣé ẹ̀yin ló máa dárúkọ ni? Kò sẹ́ni tó mẹ́kọ̀ọ́ lóyún lọ́yọ̀ọ́. Àti wọ́n Wálé Àlì àti ṣó yẹ kó ya wèrè àti gbogbo ẹ̀yin gullible medias, ṣó yẹ kó ya wèrè ni o, gbogbo yín ni o, black goat, all of you together, kò sẹ́ni tó mẹ́kọ̀ọ́ lóyún lọ́yọ̀ọ́. Bàbá Akíntóyè àti Chief Sunday Igboho làwọn èèyàn mọ̀ tó jẹ́ leader Yorùbá Nation struggle. So any damages tó bá come up, orúkọ bàbá Professor Banji Akíntóyè ló máa dá àti Chief Sunday Igboho. Àbí no, ṣé èèyàn ra bí iṣẹ́ ẹ̀ tí ẹ̀ kàwé ni? Ah ah, ṣèbí téèyàn bá tiẹ̀ kàwé, èèyàn á ka ọpọlọ orí, torí kò di dandan kéèyàn lọ sí school kí ó tó gbọ́n náà. Kéèyàn lè ka ọpọlọ orí kó má kàwé, ó possible dáadáa. Èèyàn wá dìfẹ́, èèyàn wá fẹ́ wá destroy. Ok, ṣé ẹ mọ̀ pé kan tí ìyá Onítìrí ń ṣe, ó dàbí, for instance sìn, ó dàbí kí ni mo lè fi ṣe example náà tó máa yé wa o? Ha, kí ni mo lè fi mú wá kí ẹ fún pẹ̀lú kan tí màá fi ṣe example? Torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wà tó yẹ pé they are gullible people. Tí a bá tún ṣe example sí yìí, ọ̀tọ̀ níbi tí wọ́n tún máa gbé sí. Ok, kí family kan wà nísìnyìí, let me use family as an example. Kí family kan wà, kí wọ́n lọ kí family kan tí wọ́n jẹ́ family friends, tí family tó ok nísìn, kémi ní family ẹ̀, mo níyàwó, mo lọ́mọ ẹ̀, mo ní family mi. Kí family mi wá kí n wá ní òkè, ẹ̀yin ọmọ mi, ẹja lọ kí àwọn ọ̀rẹ́ mi o. Ká wá dọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi yẹn, kémi àtọ̀ ọ̀rẹ́ mi máa sọ̀rọ̀, káwọn ọmọ tèmi wá kó lọ, kọ́ wá bẹ̀rẹ̀ sí ni máa bà nǹkan jẹ́ nílé ẹni yẹn. Ṣé ọmọ tó bà nǹkan jẹ́ ló máa pè ní? Ẹni tó kó wọn wá síbẹ̀ ni bàbá ló máa dárúkọ. The same thing, òun náà lọ̀rọ̀ Yorùbá Nation yìí. Ìwọ tó dẹ̀ sọ pé o Pa bàbá Akíntóyè lórí show Wálé Àlì, àwájọ mọ̀ pé àjọ mọ̀ yín ni, torí pò tiẹ̀ ti sọ pé òun gbébọ̀ lórí show lé nìyí. Mo fi Ọlọ́run búra fún yín, ẹ wò, ẹ lọ máa bẹ̀ṣẹ̀ dá yín pé kí kọ̀ọ̀kan má ṣe bàbá Akíntóyè. Torí bá fún bàbá Akíntóyè lásán, ẹ máa ní problem. Mo ń gbẹ́nu gbogbo ọmọ Yorùbá sọ, tí orí bá fọ́ bàbá wa Adébánjí Akíntóyè lásán, ẹ máa ní problem pé orí kan fọ́ wọn lásán. Ah ah, ẹ̀yin ìyá dẹ̀ máa sọ pé ẹ kàwé, pé wà nílùú òyìnbó. Wẹ́ẹ́ kò lè dùn mí fọ́pọ̀lọpọ̀ yín, torí pé ọ̀pọ̀lọpọ̀ yín jẹ visa lottery ni. Torí tí ó bá kí ń ṣe pé jẹ visa lottery, ẹ ní máa constitute nuisance báyìí. Ó jáde, ó ló fẹ́ pa bàbá Akíntóyè. Ó mà ṣe o. Wálé Àlì, ajá Onítìrí, àbúrò ṣó yẹ kó ya wèrè. Ẹ ti wá fẹnu kọ o, ẹ ti wá fẹnu kọ láti ilẹ̀. Ṣé bàbá ń debunk ọ̀rọ̀ tí Dúpẹ́ Onítìrí sọ ni? Right from time, wọn debunk ọ̀rọ̀ ẹ. Eré lára alé máa pè é, wèrè wèrè lára ta máa pè é. Ara alé máa mọ̀ péré ni, ṣùgbọ́n sára ta ò ní fojú wèrè wò ó. Ìgbà tí àwọn Onítìrí dé tó gbé wọn 5 million petition kalẹ̀, ṣé bàbá Akíntóyè debunk ẹ̀ ni? Ẹ mọ bí gbogbo àwọn ọmọ Yorùbá ṣe fún support. Ìgbà tó dẹ̀ di pé ó ń gbé true colour ẹ̀ jáde, ó ń jẹ́ ká mọ̀ pé Nigerian government lòún wà fún o. Should we fold our arms?
Ǹjẹ́ ẹ mọ̀ pé a sì máa gbọ́ kínní yìí síwájú díẹ̀ sí o? Bẹ́tẹ̀ ọ̀rọ̀ kan bẹ tó jẹ́ pé níbi tí Masbi bọ̀rọ̀ dé yẹn, ṣé ẹ mọ̀ pé a máa ń sọ̀rọ̀ pé ojú tí gbogbo wa fi máa ń rí ọ̀rọ̀ ó yàtọ̀. Níbi tí Masbi bá ọ̀rọ̀ dé yẹn pé ìyá Onítìrí, àwọn ìjọba ni ó rán wọn wá. Ẹ gbọ́, tá a bá béèrè, ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ń sọ bẹ́ẹ̀. Gbọ́, ṣé bẹ́ẹ̀ ló ṣe rí? Ṣé ẹ mọ̀ pé Tinubu ń contest five five? Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dẹ̀ gbàgbọ́ pé Tinubu ló lè ṣe, wọ́n tẹ̀lé Tinubu tó di kọ́. Wọ́n dẹ̀ tẹ̀lé Tinubu, kódà wọ́n tẹ̀lé ní primary. Ìgbà tó win primary tán, wọ́n tó tẹ̀lé dé general. Ẹ̀rí pé ńgbà Tinubu ń contest, ó ní problem ní primary, wọ́n kẹnubò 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 bí kò ṣubú kò ṣubú, ó gba primary ticket. Ìgbà tó fẹ́ tún bẹ̀rẹ̀ general election, ìgbà yẹn tiẹ̀ problem pọ̀ jù, ó tún win. Ìgbà tó tún gba certificate lọ́wọ́ àwọn INEC, wọ́n tún gbógun tì í, ó tún kúrò. But ìbéèrè tá à ń bira wa ni pé, ǹjẹ́ lóòótọ́ ni pé àwọn government ló rán ìyá Onítìrí wá ń gbà yẹn? Ṣe ìgbà tí máa ń béèrè pé oníkálukú máa tẹ̀lé ní tó bá gbàgbọ́. Àwọn tó tẹ̀lé Tinubu ń sìn, àwọn ti rí pé àwọn tẹ̀lé winner, wọ́n rí wípé àwọn ò lose. Bọ́ ṣe é mọ̀ pé ń sìn àwọn ọ̀rọ̀ tó ń jáde bí irú ilé tí Masbi sọ yìí wípé ìyá Onítìrí, gọ́ọ̀mẹ̀ntì ló rán wọn wá, ǹjẹ́ yìí náà gbọ́ bẹ́ẹ̀ ṣá? Ṣé bẹ́ẹ̀ ló ṣe rí? Ṣé bẹ́ẹ̀ lọ̀rọ̀ yẹn ṣe rí? Ṣùgbọ́n nínú àwọn tí ó béèrè ìbéèrè lára àwọn tó súnmọ́ Masbi, wọ́n ní tí Masbi ò bá rí bẹ́ẹ̀, wọ́n ní Masbi ò ní sọ. Wọ́n ní nǹkan tí Masbi fi lè sọ pé gọ́ọ̀mẹ̀ntì ló rán ìyá Onítìrí, wọ́n ní dájúdájú Masbi ti gbọ́ from a reliable source ni. Àmọ́ o, ó láwọn nǹkan kankan tó yẹ kí gbogbo wa ó tún jọ mọ̀, ó láwọn nǹkan kan tó yẹ kí gbogbo wa ká tó jọ fi sí ọwọ́ àlàáfíà, ká má bàa fi jẹun. Ṣùgbọ́n ẹ já gbọ́ síwájú náà.
Ah, àbí ṣé ẹ̀yin ara bí yóò tiẹ̀ pé rárá ni? Ṣé ẹ̀yin ara bí yóò tiẹ̀ pé rárá ni? Ah, ah. Èèyàn gbéyàn wá fún àwọn òkè tí ò ṣe bí ara ń pè bàbá Akíntóyè nífẹ̀ẹ́ àwa ọ̀dọ́, untolerate everybody. Ara ẹ̀ náà lọ fi gbéyà Onítìrí wá síta. Ẹ máa dá mi lóhùn sí comment section tí bá parọ́.
Bàbá Akíntóyè ló bẹ́ àwa media pé ká jọ̀ọ́, ká gbé ọmọ àwọn Dúpẹ́ Onítìrí tó wá padà di onígèlè rọ́. Àwọn lọ́ní ká gbé jáde. Ǹgbà tó contest fún governorship election ní Lagos State nígbà yẹn gan, ta ló mọ̀ ọ́? Ṣèbí later later la ẹ̀ṣẹ̀ ló ń make research láàrin kó ti contest rí. Èkó lọ bí àwa síta dàgbà sí. Mi ì gbọ́ Dúpẹ́ Onítìrí, mi ò gbọ́ rí rí láyé, mi ò gbọ́ rí. Bàbá Akíntóyè wá gbẹ́ ẹ lẹ́yìn, ó wàá réyìn yẹn fi jẹja, ó wàá rí fi jẹran. Iṣẹ́ tí bàbá Akíntóyè wá gbé dání ló wá fẹ́ fi yín yẹn bàjẹ́. Hello, o ti fail woefully, torí pé iṣẹ́ Ọlọ́run ni bàbá Akíntóyè gbé dání. Àwa ti mọ̀ pé silent tí bàbá Akíntóyè silent, a ti mọ̀ pé ó ń fọ́ yín lórí. Ó parọ́ fún wa, ó ní nǹkan ta lè fi divide Nàìjíríà láì jagun, láì lo referendum. Àbí ṣé gbogbo yín ti gbàgbé ni? Ẹ ti gbàgbé pé kí Dúpẹ́ Onítìrí tó dé, referendum ní petition tá gbé jáde tá fẹ́ launch, tí Dúpẹ́ Onítìrí ní ká má lo referendum, pé because a bá lo referendum, wọ́n máa rí igi ẹ̀. Pẹ̀lú àdúrà awareness as grassroots awareness tá à ń ṣe ń gbà yẹn, tá a bá launch referendum, my brother, my sisters, ó máa pé a dẹ̀ máa ti pín by now. But nítorí pé àwọn ọmọ Yorùbá alámúmọ́ra, a máa ń tolerate èèyàn, ká wà generous, a fojú wo pé obìnrin, ká fojú wo pé who is this? Under normal circumstances, bó tiẹ̀ jẹ́yàwó Abíọ́lá gan, kò jẹ́ ká gbà ẹ́ mọ́ra, ó jẹ́ ká ní kíwọ́ náà lọ máa ṣe tiẹ̀ ni. But tó yẹ pé àwa ní mídàríjì pẹ̀lú àdúrú nǹkan tí ọ̀gá ẹ Abíọ́lá ti ṣe fúnlẹ̀ Yorùbá, ṣó jẹ́ ká tẹ́wọ́ gbà ẹ́ ni? Kò jẹ́ ká tẹ́wọ́ gbà ẹ́. Adúrú nǹkan tó ti ṣe nínú OPC, bó ṣe dá OPC rú, tó forí Gani, tó forí bàbá wa Ibà Gani Adams, tó forí wọn gbá àti bàbá wa Fáṣẹ̀hún. Nǹkan tẹ̀yìn èèyàn ò mọ̀ ni wípé ìtàn là ń kọ sílẹ̀. Nǹkan tí gbogbo wa ń ṣe, ìtàn la máa ń kọ sílẹ̀. Okay, now Dúpẹ́ Onítìrí jáde, ó ní ẹ òun ti lọ United Nations, mo ti lọ United Nations, mo ti ṣe kinní kan, a ti ṣe kinní kan, kinní kan, a ti ṣe gbá, a ti ṣàwo, wọ́n ti recognize wa, wọ́n ti ṣe gbá. Go mad people all over the place, gullible fellows. Ó ní máa kan máa yẹn ọ̀n pé máa yẹn ní lọ́ọ̀yà Ọlálékan. Gbogbo wa la mọ̀ pé lọ́ọ̀yà ni, kò dìgbà tó bá sọ fẹ́yàn. He is a legal practitioner. Gẹ́gẹ́ bí lọ́ọ̀yà, ó contact United Nations pé ṣáwọn lọ, ṣé wọ́n acknowledge anything, àbí ṣé wọ́n know? Did you know one Mrs. Dúpẹ́ Onítìrí? Àbí ṣé acknowledge any letter? Kódà wọ́n ní kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ in their history, kò sí kankan tó jọ mọ́ bẹ́ẹ̀. Kò dẹ̀ ń ṣe lọ́ọ̀yà yẹn ní first person. Ìyá wa Janet Fashakin tó jẹ́ lọ́ọ̀yà lamẹ́ríkà, wọ́n practice law ní United States, Esq ni wọ́n, barrister, not even just a lawyer, not just ordinary lawyer, barrister ni wọ́n ní US. Wọ́n contact United Nations, wọ́n ní nonsense nìkan tí ìyá yẹn sọ, kò sí ọ̀tún jọmọ́ bẹ́ẹ̀ United Nations. Ẹ wá dúró rọ́ tí ìyá Onítìrí ti pa fún wa. Ẹ Buhari ń bọ̀ wá divide, Buhari ló máa wá announce ní United Nations, Buhari ló máa ṣe kíní kan kíní kan, gbogbo oríṣiríṣi irọ́ tí ìyá yìí ti pa tàti ń ká scope ẹ̀. Ẹ mọ̀ pé bàbá Akíntóyè tó jáde wá debunk, ṣé ẹ rò pé bàbá Akíntóyè jẹ́ fool bíi ti yín tó máa gbọ́rọ̀, tó máa kọ̀ déédéé wá react? No. Ẹ wà àtijọ́ tí bàbá Akíntóyè, tí ìyá Onítìrí ti ń pariwo interim, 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 ìjọba Akíntóyè sọ kankan?
Ìtọ́ máa fi wá pariwo níta, wọ́n make research wọn underground l'underground ngbà.
Ẹ̀yin èèyàn, mo rò pé tí ẹ bá dẹ̀ tí dáadáa, ẹ rí i pé Masbi sọ̀rọ̀ ilẹ̀kùn. Mo dẹ̀rù pọ̀rọ̀ tí Masbi sọ yẹn, ó fẹ́ dàbí ọ̀rọ̀ tó jẹ́ pé tó bá kọ wájú sí ẹ kó ta, tó bá kọ ẹ̀yìn sí ẹ kó ta, tó bá kù wọ nìkan, wàá kàn ra tó èrò ọkàn rẹ̀ pa. Ẹ jẹ́ ká jọ yọ point nínú ọ̀rọ̀ tí Masbi sọ. Ojú tẹ̀yin bá fi rí ọ̀rọ̀ yẹn, ẹ lè fi sọ́ndà comment. Ṣe é pé tí ọ̀rọ̀ bá wà, gbogbo bí Masbi ṣe mú àwọn references oríṣiríṣi wá yẹn, bí wọ́n bá gbọ́ perspective tó bá fi rí angle tí nǹkan yẹn bá kọ sí ẹ, ẹ fi sí comment. Kí lẹ rò pa gbogbo nǹkan yẹn? Ẹ jẹ́ wà ní comment. Ìyẹn ló dàbí abala ọ̀rọ̀ tó ń lọ ilé ìta mú wá fún yín lásìkò yìí. A tún pàdé ní abala kejì ètò wa agbára Ọlọ́run. Ẹ ṣé gan ni o. Quadri Hamzat olùkọ́ mi.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.